Min sa'adatil abdi an yarzuqahu Allahu mahabbatan nabi. Nínú oríire ẹ̀dá òun ni pé kọ́lọ́run ní kó fẹ́ràn dẹ́ Muhammad. Fa inna mahabbatahu, torí ìfẹ́ àdẹ́ Muhammad salawatullahi wa salamu alayhi, aslu min husuli din, ìpìlẹ̀ kan ló jẹ́ nínú àwọn ìpìlẹ̀ ẹ̀sìn. Wala imanu liman lam yakun nabiyya sallallahu alaihi wasallam ahabba ilayhi min waladihi wa walidihi wan nasi ajma'in. Àní sọ pé yẹn ní mánì tí o bá fẹ́ràn Ànábì ju ara ẹ̀ lọ, tó fẹ́ràn ju bàbá rẹ̀ lọ, tó fẹ́ràn ju ọmọ ẹ̀ lọ, tó fẹ́ràn ju dúkìá rẹ̀ lọ, tó lè fẹ́ràn ju gbogbo yẹn lọ. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún Ànábì Muhammad Quran kul in kana aba'ukum, tó bá jẹ́ pé àwọn bàbá yín, wa abna'ukum, àbáwọn ọmọ yín, wa ikhwanukum, àbáwọn ọmọ ìyá yín, wa azwajukum, àbáwọn ìyàwó yín, wa ashiratukum, àbáwọn fámìlì yín, wa amwalu iqtaraftumuha, àbáwọn owó tẹ kójọ, wa tijaratan takhshawna kasadaha, àbí bísínẹ́sì yìí tẹ̀ fẹ́ kó bàjẹ́, wa masakina tardawnaha, àbáwọn ilé tẹ kọ́ tí ń jọ yín lójú ni, ahabba ilaykum minallahi wa rasulihi, òun lẹ fẹ́ràn jọ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ lọ, wa jihadin fi sabilillah, àti jagun sójú ọ̀nà Ọlọ́run ọba, fatarabbasu, Ọlọ́run ẹ̀ máa wòran, hatta ya'ti Allahu bi amrihi, èmi Ọlọ́run ó gbèsè mi dé, wallahu la yahdi al-qawma al-fasiqin, Ọlọ́run láwọn kò kí ní fọ̀nà mọ̀ wọ́n.
حتى الله الله أكبر.
Wọ́n ní Anas radiyallahu anhu, Sayyidina Anas bin Malik ó gbà wá, qala qala nabiyyu sallallahu alaihi wasallam, ó là nàbí sọ fún un pé la yu'minu ahadukum, ẹnìkan yín ṣe mùmíní, hatta akuna ahabba ilayhi min waladi min walidihi wa waladihi wan nasi ajma'in, àbí kó fẹ́ràn mi ju bàbá rẹ̀ lọ, kó fẹ́ràn mi ju ọmọ rẹ̀ lọ, kó fẹ́ràn mi ju gbogbo ẹ̀dá lọ. Rawahu Imam al-Bukhari. Qala Ibn Taymiyyah inna qiyam al-madha wa sana'i alayhi sallallahu alayhi wa sallam.
وعليه
Kájíde Ibn Taymiyyah ló sọ ọ́, àfáwà Ibn Taymiyyah ó ní inna qiyama, àfáwà Ibn Taymiyyah, inna qiyama al-madaha, kádìdé ká máa yìn, ká máa ṣe mẹ́dù, wa sana'i, ká sì máa ṣe ẹ̀yìn, alayhi sallallahu alayhi wa sallam fún Muhammad, wa ta'zim, ká máa gbé tóbi, wa tawqir, ká máa pọ́nlé, kìyàmù dín kùlù, òun ló kó gbogbo ẹ̀sìn pátápátá.
الله أكبر.
Wàtúkútù sàlíkà, tí yẹn bá fi yẹlẹ̀ tó jùlẹ̀ tí o ṣe sùkútù dínà kùlà, gbogbo ẹ̀sìn ẹ̀ di bọ́ọ̀nù. Bàbá nàbí sallallahu alaihi wasallam. Al-haqiqa laysa bi mujarrad kalimatan yu'addidu al-lisan. Àfáwá ní ìfẹ́ ànábì kì í ṣe pé kí n máa fẹ́ sọ pé mo fẹ́ràn rẹ̀, mo fẹ́ràn rẹ̀, kí àwọn kan máa fa ahọ́n sọ lásán kọ́. Àwọn tó rúùsùn wà kútùbù yàtìlúhà, àbí ìyẹn ń pa àwọn èèyàn lásán, àbí ìyẹn fi ń ṣe wútú àbẹ́ fẹ́ràn ànábì, fẹ́ràn ànábì, kò parí síbẹ̀.
نعم.
Àwọn àlùwẹ̀ áàzì wal-khutaba wala yakfa fiha al-adiyaahu fa asbun. Kama ní àwọn àfáàṣe wá sí ó sọ̀rọ̀ pé káfẹ́rẹ́ ànábì, àánẹ́lá fẹ́ràn ànábì, àbá wa ń kọrin lásán kò tọ́ síbẹ̀ o. Bal labudda an takuna mahabbatihi sallallahu alaihi wasallam hayatan tu'ash. Ẹ sọ pé hayatan tu'ash.
Hayatan tu'ash.
Ó ní kó di ẹ̀mí tá a máa gbé, kó di ìṣẹ̀mí ayé wa. Wàmọ́ ni ajá yóò ti bá kó di ojú ọ̀nà tá a máa tẹ̀lé. Sadakallahu ìsìyàkú, Ọlọ́run sóòótọ́ bá tó sọ pé qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni
Yuhibbukumullah.
Tẹ́ bá fẹ́ràn Ọlọ́run, fattabi'uni, èmi Muhammad ní ẹ tẹ̀lé.
يحببكم الله
Yuhbibkumullahu, Ọlọ́run yóò fẹ́ràn yín náà, yóò fẹ́ràn yín. Wa yaghfir lakum dhunubakum, yóò sì dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín.
لكم ذنوبكم
Wallahu ghafurur ọba aláforíjì ní ọba oníkẹni.
غفور رحيم.
Ọ̀ká tagayyara mafhum mahabbatihi sallallahu alaihi wasallam. Àwọn ẹni tí wá chéǹjì ìfẹ́ ànábì. Wọ́n ní àràfà ìdàlbàd, àwọn kan ó yàtọ̀ lọ́dọ̀ wọn. Bàbá àkàrà azìlímù igba ìdá sahaba. Ẹjẹ́ akọ́ bá àwọn sàbí ṣe fẹ́ràn rẹ̀.
صلى الله عليه وسلم.
Ridwanullahi alayhim. Tòní isa Rasulullah sallallahu alaihi wasallam ala kulli shay'in wa ta'atihi wa ittiba'ihi fi kulli amrin sara mafhuma indahum ta'limu salawat al-mubtadi'a. Wọ́n ní nínú nǹkan tí àwọn sábẹ́ ànábì Muhammad máa tẹ̀lé isar, wọ́n pìfà nẹ́bí sára wọn.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ kí n sọ mọ́ ẹ̀sẹ̀ kíkí ní ẹbí tuntun. Wọ́n pìfà nẹ́bí sára wọn. Kẹ̀kẹ́ ní wọ́n fẹ́ ká gbọ́ ni ìtàn ọ̀rọ̀ ẹyọ kan tí ọ̀kan náà sábẹ́ ànábì Muhammad sọ pé
صلى الله عليه وسلم.
ó ní hubbu nàbí yìí sallallahu alaihi wasallam tarjumata amaliyata. Ó ní ìfẹ́ ànábì Muhammad tarjumatan amaliyatan. Ó ní ìgbẹ́gbẹ̀wọ́ ọ̀rọ̀ kan ní tí yóò máa wù níwà.
Fàbọ́sàlú àríwá àwọn wa amwalahum wàhízatan fi sabilillah. Àwọn sábẹ́ wọ́n ná gbogbo owó wọn, wọ́n ná àwọn ẹ̀mí wọn nítorí ojú ọ̀nà Ọlọ́run. Wàtọ́ hàtà wà hubban li rasulillah. Wọ́n fi tẹ̀lé, wọ́n dẹ̀ fi fẹ́ràn Ànábì wa Muhammad. Wà wúbìrì anzalika Sa'ad ibn Mu'adh. Sa'ad ibn Mu'adh. Ọ̀kan náà sábẹ́ tí yé Sa'ad ibn Mu'adh wá sọ fún wa pé ẹni tí nǹkan tó fẹ́ sọ ní mo fi kọ́ gbélé látàrọ̀ náà ni o.
نعم.
Ó ní qala nàbí sallallahu alaihi wasallam, qala li nàbí sallallahu alaihi wasallam. Ó ní wọ́n sọ fún Ànábì Muhammad. Ìdí sọ Ibn Hisham tó kọ Hayatu Rasul, tíra kan tó ń yẹ ayat the life of the prophet. Òun ni first Islamic writer history of Muhammad. Ibn Hisham.
صلى الله عليه وسلم.
Wàgẹ́rì yìí fi sírati nàbàwíyà, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ history náà wọ́n mọ̀ ń gba àdìsí yìí wá. Wọ́n ní ya Rasulullah, àwọn sábẹ́ lọ lè bá pé wọ́n wà nábì áàzì amwaluna, wọ́n kó wọn wá bá. Áàzì amwaluna bayna yadik, owó wa la kó síwájú rẹ̀ yìí.
أموالنا.
Kúsímí ní a máa ṣe ìta, ní tó bá wù ẹ́ mú bẹ̀. Wọ́dá yìí bí ní a máa ṣe ìta, ní tó bá wù ẹ́ fílẹ̀ bẹ̀. Àmọ́ àásítà wú mí ní ha, èyí tó bá múnú owó wa, kánà àhábù ilayna mimma tarakta. Ìyẹn la fẹ́ràn jù èyí tó bá fílẹ̀ lọ. Am I communicating?
حياك الله.
Èyí tó bá fílẹ̀ nú owó wa, ìyẹn ló please, ló wà pleasant sínú mind wa, inú heart wa ju èyí tí tó bá fílẹ̀ lọ. Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Law sta'aradta binal bahr làkúndínà òun àkà, tó bá kó wa sínú odò, àmọ́ wọnú odò lọ pẹ̀lú rẹ̀ ni o. Máa ta lákòó minna ahadu. Wọn làwọn tó sara àwọn ẹnì kankan náà àwọn kò ní sọ pé àwọn òun ò tẹ̀lé ọ. Ẹni bá ní Muhammad. Inna wallahi, wọn làwọn àwọn fọlọ́n búra. Lásọ̀ bára fil harb. A ṣe sùúrù tó bá kó wa lójú ogun. Sadaka inda liqa. A sì máa pè é lóòótọ́ lójú rẹ̀ àti lẹ́yìn rẹ̀. Fámìlì bínú ya Rasulullah, ìwà lẹ́yìn máa kó wa lọ bí tó bá wù ẹ́. Èyí sọ amọ̀rẹ̀kàlá nítorí pé ibi tó lọ bá pẹ́ láṣẹ ló kó wa lọ.
الله أكبر.
Wàkánà lisanu alihi wa makali ya ni nabi sallallahu alaihi wasallam. Ó wà dàbẹ̀ nǹkan àwọn sàábé sọ pé wàlẹ̀ mukaddamu wàlẹ̀ mukaddimu fi nafusi ala nafusi wa ahli bayti wa ahbabi wa khillani wa ahli bayti wa ahbabi.
وأحبابي وإلا
Wàlẹ̀ mukaddimu, òun ni mukaddamu wa, òun ní pa wa, òun ní dráìfù wa fi nafusi ala nafusi. Òun ní wa ẹ̀mí wa lórí ẹ̀mí ibú tí ó kọ́ wa láti fi ká máa ṣe tọ́lọ́. Wa ahli bayti wa ahbabi wa khillani. Àtàwọn aráalé wa, àtàwọn ọ̀rẹ́ wa, àtẹ̀mí wa, ànábì ní wọ́kọ rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tó bá dijọ́ Sátọ̀dé.